Ò ní sùn bẹ̀ níjọ́ tó o bá jáde kúrò láyé. Watarakta zawja, gbogbo àwọn ìyàwó tó ń títorí rẹ̀ tó fi sin lọ́wọ́n ọba, tó jẹ́ àwọn ló dí ẹ lọ́wọ́, ló kọ́ díẹ̀ tó fi rántí tọ́lọ́wọ́n ọba, wàlọ́hì gbogbo wọn ni ó fi ẹ́ lẹ̀. Ọlọ́run máa béèrè pé àwọn dà lẹ́ni. Wal aulad, àwọn ọmọ tó ń títorí rẹ̀ sáré káàkiri pé àfikọ́mọ tèmi náà là, àfikọ́mọ tèmi náà là, àfikémi náà rọ́mọ tọ́ l'Amẹ́ríkà, àfikémi náà rọ́mọ tọ́ ní London, àfikémi náà rọ́mọ tọ́, tó wá ń tìtorí rẹ̀ tó ń pa àwọn èèyàn kan lẹ́kún, tó ń tìtorí rẹ̀ tó ń pa àwọn èèyàn kan jayé, gbogbo ẹ̀ ni wọ́n máa gbé ẹ jù lẹ́ẹ̀lẹ́ ni. Ọlọ́run á béèrè lọ́wọ́ pé àwọn náà dà, àwọn ọmọ òun nì dà, àwọn ìyàwó yẹn dà lẹ́ni. Watanama wahidan faridan, ọjọ́ tó ṣe yí pé ìwọ nìkan ló máa sùn, ìyàwó kan ò ní bẹ́ẹ̀ sùn nínú iyẹ̀pẹ̀ tó fẹ́ sùn, ọmọ kan ò ní bẹ́ẹ̀ sùn nínú iyẹ̀pẹ̀ tó fẹ́ sùn. Yaqulu lakal wahidul qahhar, ọlọ́ọ̀ba àlékè ọlá tó ṣe pé ọba àṣọ yóò tún máa wá béèrè lọ́wọ́, á máa sọ fún ẹ pé ya abudi, ìwọ ẹrú mi, raja'u watarakuka, gbogbo wọn ni wọ́n ti ń padà yìí o, wọ́n ti fi ẹ́ lẹ̀ o. Wà fi turabi davanuka, o mọ ibi tí wọ́n gbé ẹ sí ni, wọ́n ti gbé ẹ kúrò lórí bẹ́ẹ̀dì olówó iyebíye tó ra òun ni, inú iyẹ̀pẹ̀ òun ni wọ́n gbé ẹ sí, iyẹ̀pẹ̀ tí wọ́n ò ní rẹ́, inú ẹ̀ ni wọ́n ti sọ ẹ́ sí yìí. Wọ́n ti ń padà lọ o, gbogbo wọn ti ń lọ ní ìsìn. Èyí tó bá fẹ́ pè nú wọn kó tètè pé, bó o tiẹ̀ pè wọ́n kò sẹ́ni tí ó dẹ́ ẹ lóhùn. Walaw dhallu ma'aka ma nafa'uka, even kán lọ rẹ́ orí sàárì ẹ, gbogbo tí wọ́n bá fẹ́ tó bá rẹwà jù òun ni kí wọ́n fi kán fi bo sàárì rẹ, wàláì kò lè ṣe ẹ́ láǹfààní kan. O ò ní sùn ju orí iyẹ̀pẹ̀ òun ní náà lọ. Wọn ò ní gbé gbogbo nǹkan òun nìkan wá kó sínú sàárè, orí sàárè náà ló máa wà, ṣùgbọ́n kò láǹfààní kan tó fẹ́ ṣe fún ẹ, àwọn náà ló ń ṣàǹfààní fún, kí ló wá ń gbé síbẹ̀ fún? Walam yabqa laka illa ana, kò ní sí ẹnìkan pẹ̀lú ẹ lé ní àyàfi mi Ọlọ́run ọba. Wa ana alhayyu alladhi la yamut. Ẹ jẹ́ a rántí pé ẹni tí ò ní kú, ẹni tí ó wà pẹ̀lú wa, òun náà lọ́lọ́run ọba. Òun ló ní o wá kí nígbà tó wà láyé, tó lè rápá, tó lè rẹ́sẹ̀ gbé. Òun ló ní o jọ́sìn fún, lólóò ní jọ́sìn fún. Iṣẹ́ ẹ ló dí ẹ lọ́wọ́ láti rántí Ọlọ́run ọba. Àwọn ọmọ ẹ ló dí ẹ lọ́wọ́ láti rántí Ọlọ́run ọba. Ìyàwó tó fẹ́ ló dí ẹ lọ́wọ́ láti rántí Ọlọ́run ọba. Rántí ìjọ́ tí gbogbo wọn máa padà lẹ́yìn ẹ, tí wọn ò ní tẹ̀lé ẹ dé sàárè. Aqulu qawli hadha, astaghfirullah li wa lakum wa lisa'iril muslimin. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.